Gba wèrè wo ní ṣòkòtò bàbá rẹ̀ ya lábẹ́. Ìmọ́lẹ̀ la pè ó yẹ kó máa tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé gbogbo ènìyàn tó yí ọ ká. Ká dọ̀bálẹ̀ fàárà èèyàn òkùnkùn ní ká má ga. Dédé kù sọ́wọ́ ẹ, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ẹ ṣe bí Yorùbá ló sọ pé ohun tí Yorùbá nígbà lò lówó àti tálíkà lèèyàn tí kàn. Gẹ́gẹ́ bó sọ lóòótọ́, èmi nìmọ́lẹ̀ ayé, ẹnikẹ́ni tí má sì wọnú ayé ẹ̀, gbogbo ohun tó jókòó kùnú ayé là á di ìmọ́lẹ̀. Nǹkan kan ni mo kọ, ẹ̀gbin ni.
A ní ẹ ní sùúrù.
Ẹ mọ̀ sọ pé kí ní sùúrù. Ẹ wo ọjọ́ kí jọ́ ti máa wá síbẹ̀, òkú méjì àbọ̀nà lé lọ́jọ́ náà.
Padà arẹwà lójú òbúrẹ́wà nínà ó ti ń jáde lẹ́nu rẹ̀, ó burú tí àwọn oníkà yìí. Wọ́n ní nípa èso wọn láti mọ̀ wọn, nípa ìwà wọn láti dá wọn lẹ́jọ́. Ọmọ ayé wọn sì fàyè àbọ̀. Kí ló ń bínú sí i? Kí ni náà ti ń ju ọ lọ́wọ́ tó fi ń jólẹ̀? Kí lójú òrírí? Béèyàn bá rí yẹn, téèyàn bá ń fa wàhálà lọ́wọ́ tó sì rí yẹn tó dá ló tó kó tọ̀ wọ́n gbà ní. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tọ́mọ́jú àwọn èèyàn ní owó bí àwa. Ilé ayé ọ̀gbà bẹ́yìn ṣe mọ̀ òye. Orí ń fi ìtàn kékeré kan wọ́n fi sin ọ ní gbẹ́rẹ́ ìpàkọ́, wọ́n fi sin ọ ní làákàyè. Àwọn ẹranko ni wọ́n kóra jọ, wọ́n ní ta làwọn ò fi ṣèlérí àwọn. Kìnìún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹkùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, erin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ngàlà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọ̀yà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òkété ńbẹ́ tẹ́ẹ̀dẹ́rì ẹ̀ lírí. Tó kéré náà gbogbo wọn. Àwọn jàpá ò sí nílé ńjọ́ náà. Nígbà àwọn ò fùṣe gàdà tí wọ́n ferí korí, tí wọ́n fètè mété, tí wọ́n fèrò mérò, wọ́n bá yẹn ìgbín. Pé ta ni wọ́n yàn lé lérí wọn?
Ìgbín bíi ti báwo? Agbára mélòó ní ìgbín fẹ́ ni? Ládùúrú gbogbo àwọn ẹranko ńláńlá tó wà nínú igbó náà.
Padà ó kéwé wàyí ọ̀rọ̀ méke lọ́nṣọ́ ni. Ìgbín lágbára fa. Ọ̀dà ṣé wọ́n lè mú ìgbín ìkarahun ìgbín kọ́ tẹ́ mọ́wọ́ kọ́ fọ́? Ibi agbára àgbín wà dé. Ìgbín tán wá gbọ́n, ọwọ́ á mú nǹkan tó lágbára ó fi bórẹ́ ẹ̀ mọ́lẹ̀. Bẹ́nikẹ́ni bá fẹ́ ṣe é níjàmbá, ọba ti kó náà ìkarahun ọ̀tán ni. Nígbà tí wọ́n wá yan ìgbín lólórí tán, kálukú bá ń padà lé. Ndélé tí kálukú òdélé, bí wọ́n bá ti ń dàsẹ̀ lé ẹnu ọ̀nà lé wọn kí wọ́n wọlé báyìí, yóò di wọ̀tí ọlọ́run. Ni wọ́n bá ń fi pàkọ́ fọ́lẹ̀, èyí tó fi pàkọ́ fọ́ odó, èyí ó fi pàkọ́ fọ́ ọ lọ, èyí tó rélé egun ẹ̀yìn yóò lè dìde mọ́. Ó pé kí ní yọ̀ wọ́n.
Kí wá ló ń yọ̀ wọ́n ṣubú?
Ó ṣeun, omi ìgbín ní yọ̀ wọ́n ṣubú.
Omi ìgbín.
Omi ìgbín ní yọ̀ wọ́n ṣubú. Omi ìgbín ni. Ìjàpá tí òróyè jẹ lọ́lọ́ mú omi ìgbín lọ́dà sẹ́nu ọ̀nà ẹ̀kú àwọn bí wọ́n bá ti ń tẹ omi ìgbín mọ́lẹ̀ báyìí, wọ́n ti ọ̀lọ́mi wọ́n yọ̀ ṣubú ni. Wọ́n bá sì ti nalẹ̀ ìwé pélébé tí ẹlẹ́kẹ̀rú kọ sí kí wọ́n lè mọ̀. Wọ́n kàn bá ìwé ọ̀hún bẹ́ẹ̀ ò pé kí lọ́kọ̀ sí.
Kí ló kọ?
Ọgbọ́n jagbára lọ.
Lóòótọ́, ọgbọ́n jagbára lọ.
Kó máa jẹ́ tó lóye, kó máa ṣe ń gbẹ́rẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ wọn lò ní làákàyè. Kọ̀tẹ́ bẹ́ẹ̀ o, ntọ́ wá sọ̀kín fún ọ. Ìtàn kí ni? Ìtàn mẹ́nẹ́mẹ́nẹ́.
Mọ̀nàmọ́ná.
Rárá sáyẹn nìkan kò béèrè yín yàtọ̀ fún bàbá wẹ́dà tí ẹni kí n kó fún.
Àṣẹ rẹ̀ ti fún.
Àmọ́ ti kó fún un, kódà wọ́n kà wọ́n ló pé.
That's good.
Ẹ àwọn akíní náà tún béèrè yín, àti ẹ máa ń wá bí lójoojúmọ́ tí wọ́n máa ń tọrọ owó. Mo wá sọ pé mo ní ẹ ti jáde pé tẹ bá sì dé ẹ fẹ́ sinmi pé wọ́n jẹ́ ọ̀dọ̀là kí wọ́n tó wá akẹ́tẹ̀ ń sunkún nù ọmọ ní Ọlọ́run yàn lẹ́kún.
Okay. Ẹ tán bá dé, kò jẹ́ kán wọlé kán wá rí mi, okay?
Ọ̀gá, ẹ dákun, ṣé ẹ gbàgbé tí mo bá yín sọ nípa ọ̀rọ̀ owó?
Oh, no, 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 mi ò gbàgbé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wá bá mi nínú lẹ́ǹsìn kí n fún ẹ right away, okay?
Ẹ ṣe ọ̀gá mi, ojú òní tí yín, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ti fún lọ́ràn.
Ẹnìkan dààmú ojú òní tí yín torí ọkùnrin tí mo da kíní sójú ẹ̀jẹ̀ ìtẹ̀já kún wàhálà rẹ̀ ti pọ̀ nú ayé mi gan, oríṣiríṣi nǹkan ló ti ń sọ sí mi, ẹnì dààmú lálẹ́ ọ̀nà.
Ah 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 ah, orí owó iná ní sáà, kí ló dé? Ti fún lọ́ràn.
Dúró ná, kí mo pé ń gbà rẹ̀ ná sọ wọ wèrè sẹ́yìn mo sọ pé kọ̀ọ̀kan mọ́ fẹ́ràn rẹ ni. Sọtán sọtí ráyè lóde sọtí pọ́lọ́ John ní máa pé ó tó dájọ́ ti sìn ẹrọpílẹ̀nì ń gùn tó ti páyẹ̀ lọ́jà bọ́ọ̀lẹ̀ ń ayé lọ́ bọ́ọ̀lẹ̀ tó mọ̀.
Ebi kí lásán ló jábọ́, mo sì ti mú un. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ó wọ̀ bá lórí tó ń rò ní ṣé bí inú ọgbà ẹlọ́kọ̀ ìbọ̀ ọwọ́ nínú ọgbọ́n lórí orò pé ń ẹ̀kọ́ lè ayé ẹ̀ ń bàjẹ́ lọ́nu.
Ẹ gbọ́, ẹ máa lọ, ẹjọ́ ìyá yín pọ̀.
Ẹ aláṣọ kan bíi ewúrẹ́ ojoojúmọ́ ayé ìbéèrè máa ti nánu. Láwọn ìjọba ọ̀gá sọ wípé kọ́ máa wẹ̀ tí mo ní pé kì í ti pa ẹ̀wẹ̀ oníbọ́dí odò ni pé mi àṣẹ bí ọ̀nà rẹ ní pé ojogún ẹ̀ ní èrè burúkú sọ pé ìmọ̀ bọ̀ wẹ̀ bẹ̀ lọ́gàá náà lè máa wà ní èsì ká máa wind down tí ì bá ti pẹ́ ní tán nífẹ̀ẹ́ tó bá ti pẹ́ àwọn olóṣèlú kí ní lọ wà lọ́dọ̀ wọn ọmọ tí wọ́n ti fi ọbọ.
Padà sẹ́nu Padà sẹ́nu géètì.
Tí ì bá lọ kí lọ bẹ́ẹ̀ ti fún mi. Kí ló sì fún mi?
A ní o padà sẹ́nu géètì.
Daddy. You're welcome, Dad. Thank you.
Mommy, uncle.
Mommy.
Oh, Mommy.
Dad is back.
Tired.
Mo gbọ́ daddy daddy náà ló jẹ́ kí n bọ́ta.
Sweetheart, báwo ni?
Kí ló ṣẹlẹ̀ ẹ lọ́mọ ni?
Mo kúkú bí mo ṣe ń lọ, mo dé àárín méjì. Mo kàn rí lọ́ọ̀kan pé èrò péjọ ni. Tí máa súnmọ́ bẹ́ẹ̀ báyìí, mo rí pé ẹnìkan ní mọ́tò gbà. Instead káwọn èèyàn wá dẹ̀ gbé, kán gbé lọ sí hospital, ṣe ló ń pariwo lé lórí. Wọ́n á wò pé tí àwọn èèyàn bí wọ́n ṣe ń waste time yìí, ẹni tó ń pariwo lé lórí ó máa kú. Bá súnmọ́ wọn, ká gbé etí mọ́tò gbá ẹ̀ etí mọ́tò lọ sí hospital. Mo ṣáà rí i pé wọ́n ti ń attend sí hospital kí mi tó kúrò. So mo wá rí i pé there is no point kí n máa lọ jáde mo, let me just come back home and rest.
My dear. Bàbá aláàánú. Aláàánú Amara Samaria. Mo mọ ti yín bẹ̀. So nítorí pé incident tó ṣẹlẹ̀ lójú ọ̀nà ǹsìn, tẹ rí tí mọ́tò gbàyàn, tẹ dẹ̀ gbé lọ sí hospital. Ní ò jẹ́ kẹ́ ẹ lọ síbi tẹ́ ẹ̀ ń lọ mọ́ ǹsìn.
Ẹ mú kàn feel pé that is enough for a day now. I've saved a life, so.
Anyway, èmi ò sọ pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa o, n tẹ́ ẹ ṣe dáa. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ o, oore níwọ̀n o. Ẹ máa ṣe díẹ̀díẹ̀ o. Ẹ máa ṣe díẹ̀díẹ̀ o.
Ọlọ́run máa máa yọ wá. Má worry, sórí tó bá kù díẹ̀ kí wàhálà dé bá ẹni tó ń ṣoore, Ọlọ́run á kàn come into the picture and rescue the situation.
Ah, èmi náà gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Yeah, I just believe that. Can I get some water?
Water or juice?
No, water. Mo pé mo ń wọ̀chí bí mo ṣe mu juice lẹ́nu ọjọ́ mẹ́ta. Sweetheart, how are you?
Kí lẹ máa ń bọ̀?
Kò gbọ́ nǹkan tí mo sọ, àní mò ń lọ, mo pàdé accident tí ó mú tó ṣẹlẹ̀, mo dẹ̀ padà.
Èmi Àṣàǹkẹ́ olóhùn ẹ̀yẹ. Oró òjò ṣe fi wé tagbọ́n láéláé. Tagbọ́n ò ṣe fi wé tejò. Ẹni agbọ́n bá ta àtagbé. Ìkàmùdù ta ní àtàlà. Èmi ọmọ ẹ̀kọ́ ọmọ òbòrò kan ọmọ kẹsàwọ̀ ọmọ arúgbó iléṣèjọ yẹ. Tẹ́.
Ẹ bá ń gbọ́ àgùnsá ọ̀gẹ̀dẹ̀, ó lè má yí wọn. Ọ̀gẹ̀dẹ̀ tó ga ni wọ́n ń gùn kí wọ́n tó sá. Ẹni tó máa ságẹ̀dẹ̀ ní múra rè. Kápò.
Excellence, sir.
Kí ló ń ṣẹlẹ̀ ń wọ̀dẹ̀?
Bàbá Ayọ̀ ni. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta, mo kàn sáré pé ìgboro ó ń mì, ó ń mì, ó ń mì. Gbọ́dọ̀ jẹ́ kó yé Bobby J pé ah, ìgboro tó ń mì yìí, àbúrò pàṣẹ kan bọ̀ àṣẹ kan tí mo pa lánàá mọ́jú bàbá, ẹ̀yẹ ń ké ni o. Mo jẹ́ kó máa yọ ọmọ yẹn pé Èkó jìnnà sí Ìbàdàn gan.
Ó jẹ́ kó mọ̀ wípé tó bá wo mòwe yẹn àti bàfò, ó yàtọ̀ síra wọn.
Bàbá kò ṣetán láti believe bọ̀ mo yẹ kó yẹ pé kò ń ṣòṣogbo sí Ìlọrin. Màá láṣẹ yẹn fún mi tán, ọmọ yẹn kì í gan bàbá.
Orílà gidi. Oh.
Ti dọ̀bẹ̀ bàbá.
A reservation of ₦100,000 for you. ₦100,000.
Bàbá o.
Bàbá àgbàlagbà tuwálè.
Ẹ Bọ̀bí jẹ́ kí ló ń ṣẹlẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀?
Bàbá. Bàbá, kò sí wàhálà, gbogbo ẹ ń lọ bó ṣe yẹ kó lọ. Ẹni tí bá máa fi kó gbogbo ẹrù wọlé, bàbá ẹ surprise. Ó ń lọ bó ṣe yẹ kó lọ bàbá, ẹ má worry.
Are you sure?
Máa kó dé ẹrù abáyìí. Bàbá, ẹ máa bọ́ ọmọ yín ṣiṣẹ́.
Excellence, ó lọ́mọ kan tí mo ti ń target tipẹ́tipẹ́, ọmọ yẹn gaba, ó sì ń gbọ́n ló kópa gan bọ́n. Mo ti ń ronú mo ṣe target owó bọ́ 100,000 sọ yìí, ọmọ yẹn máa fi nà máa laṣẹ́ yẹn wá ṣẹ́ tí máa kó gbòdì yẹn tán bàbá, mo mọ̀ pé ẹ máa ṣe mí lọ́mọ.
No, tó bá ti rí la, that's another ₦200,000 for you.
Bàbá, ó ti dé.
Èyí tó bá gùn kó tó ṣá, ọ̀gẹ̀dẹ̀ tó ga ló ń jẹ́ bẹ́ẹ̀. Kapo, this your new hit worth celebration. No, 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 no. I have to fill up. I fill up. I have to fill up.
Bàbá o, ẹ lè kú láéláé.
Tina, kí ni gbogbo rubbish tó ń ṣe yìí? Can you imagine? Èèyàn kan kú láàrin wa, ó jókòó síbẹ̀ yẹn, ó ń fa sìgá. Ṣé sìgá ló kù ní ọ̀rọ̀ ayé ẹ̀ báyìí? Ṣé o mọ̀ pé orí burúkú ló ń ṣe yìí? Ṣé o mọ̀ ni?
Excuse me. Má rojọ́ lé mi lórí jèrè. Sìgá tí mò ń fa jọ, kí ló ní ṣe? Kí ni sìgá tí mò ń fa, kí ló ní ṣe? Sọ fún mi. Ẹni tó kú ti kú náà. Ní pé mo fa sìgá àbí mi ò fa sìgá jọ, ṣó ní pé kẹ́ni yẹn jí ni àbí ṣó ní pé kẹ́ni yẹn kó tún kú ni? Kí lẹ̀ ń bá mi sọ gan?
But babe, kí ló ń ṣe ẹ́ náà? Èèyàn kú láàrin wa, ó dẹ̀ ń behave báyìí. Seriously, òun bá fún mi ṣá. No, what are you doing? Kó tó ṣe wà absurd. Kò make sense at all. It doesn't speak well.
I can now see. So ẹ̀yin méjèèjì ẹ ti jọ ṣe meeting, ẹ ti ṣe rehearsal, ẹ wá gbé jáde wá bá mi ń sìn àbí? Ó dàbí pé ẹ̀yin méjèèjì sick. Excuse me, ẹjọ́ ẹjọ́ mi burúkú sọ, ẹ má pariwo lé mi lórí jèrè. Tina, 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 kí ni problem yín gan? Kí ni problem yín gan? Ṣé èmi ni mo pa ni?
Yes, wọ́n ló pa.
Lọ́nà wo? Èmi ni mo lò ó? Sọ fún mi.
Gbà tí wọ́n bá gẹ̀ yẹn sọ̀rọ̀, ṣé wọ́n ló ń encourage ẹ̀? Ó tí títí tí tó fi kú. Now, o kẹ́ ẹ̀ mọ́ now. Ṣé bó sìgá ló mú yẹn? Adébáyé sọ̀rọ̀ ló ń ṣe bóyá ìwọ̀n ẹ̀. What's that?
Shut up! Are you mad? Hey! I now understand. So èmi lẹ́yìn méjèèjì tẹ́ bẹ̀rẹ̀ sí ní wẹ́nu yamayama lé lórí. Now babe, ṣé nǹkan mo ti máa sọ fún ẹ? Mo ti máa sọ fún ẹ. Jẹ́ kó rí ẹ pé o.
Tí ẹ jókòó, jókòó náà, a ní kó jókòó.
Tí n bá jókòó, kí lẹ fẹ́ fún mi? Rubbish.
Jókòó, tí ẹ jókòó náà.
Yeah.
Ah, see, at this junction, I'm actually tired. This junction yìí mo ti sú mi. I'm really fed up. Gbogbo ṣọ́ọ̀ṣì tá à ń ṣe yìí, ó ti sú èmi o. Ṣé I'm fed up. Mo fẹ́ quit iṣẹ́ yìí. Yeah, I have to. Ó ti sú mi. I can't continue any longer.
Oh my God.
Wo, má worry, èmi gan ò ṣe mọ́ torí mi ò lè wá kú.
I don't fucking care. Tẹ́ ẹ bá ṣe mọ́, ẹ má ṣe mọ́. Kí ló ń ṣe yín? Ṣé ẹ̀rọ bá fine ni? Àwọn fine babes wọ́n pọ̀ níta ń bẹ̀ yẹn. Yeah, máa tush wọn up, máa groom wọn. Ṣé ẹ̀rọ bá fine? Tí kì í bá ṣọpọlọpẹ́ mi, ṣé orí yín ni? Kí ló ń ṣe yín? Ọmọ, máa groom àwọn ọmọ yẹn and I'm sure you want to come back. Àgàgà ìwọ yìí. Á yà yín lẹ́nu. Idiot.
Babe, fuck off! Ṣé nǹkan tó bá sọ nìyẹn? Ó rí pé lórí burúkú lè. Imagine, ayé ti bàjẹ́ kò sílẹ̀. Olóṣì, oníranú.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin mo sí géètì fún lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lè fẹ́ rọ̀gà fún náà?
Nípa ọ̀rọ̀ ọmọ mi tó wà lọ́sibítù, owó ni mo wá rí wọn fún.
Ẹ ti wá rí tẹ́lẹ̀. Ẹ mọ̀ wọ̀ ẹ rí èèyàn bá fojú kan ọ̀gá, èèyàn bá àánú pàdé. Ilé wa ń hàn yín kò sóńtàn o. Bí èèyàn bá sunkún wọlé báyìí, yóò rẹ́rìn jáde ni, kò sí. Ẹ ti wá lónìí, Ọlọ́run ti bá yín ṣe àlejò ọ̀pọ̀. Síbẹ̀ ọmọ yín sàárẹ̀ ni àbí? Ẹ dákun, òun béèrè sí náà torí mo ti rí irú ẹ̀ rí o. Obìnrin kan ti wá hàn yín rí tó ní òun fẹ́ rọ̀gà mọ́ ní. Kí ló fẹ́ rí mo ṣe ń bi yín lè náà, mò ń béèrè lọ́wọ́ tó náà. Ṣé owó ni ó bá ní? Rárá o, kì í sọ̀rọ̀ owó mo ní. À kí wọ́n á lọ fẹ́ rọ̀gà fún? Ọ̀gá ti má rí kí ni nǹkan náà? Àti ẹni ẹ wá ní wò náà wá. Kí wọ́n á ní? Wọ́n ní dókítà ní pé kíndìnrín ọmọ òun ọ̀dà mi. À ṣé wàá yọ kíndìnrín ọ̀gá fún wa ni? Mo sì mọ̀ ọ̀gá tí mo ní ọ̀nà. À Ọlọ́run ni wọ́n mọ̀ gbé Malaysia o. Wàláhì tọ́gà bá gbé Malaysia, kíndìnrín kan ò lè kù lára wọn mọ́ tí wọ́n wálé. Torí wọ́n láàánú pọ̀, kò sí lọ́gọ̀ ò lè fún yàn. Ọ̀gá ti bọ́ sí pàṣẹ lójú agbo bóyá nígbà yẹn ọ̀rẹ́ wọn níkàn bá wọn sọ̀rọ̀ pé ah ọ̀nà wọn mọ̀ láìkí bá tẹ̀sẹ̀ rẹ̀ yìí. Ṣe ẹ̀ǹpọ̀ ọ̀gá sí ni ẹ̀ǹpọ̀ ọ̀gá Ọlọ́run dá ọ lásán ńlá. Wọn máa pẹ́ ó lé sáìsì ẹ̀ lóní ọ̀sẹ̀ àìsàn bó bá ṣe yọ ọ̀sẹ̀ mu. Ẹ fẹ́ gbọ́ tí n bá parọ́ Ọlọ́run mú yín ẹsẹ̀ lọ́gẹ́ ẹ̀rìn dénú mọ́tò, ẹsẹ̀ lásán lọ́gẹ́ ẹ̀rìn dénú mọ́tò ló jẹ́ máa béèrè lọ́wọ́ yín pé ṣé kìnìún ní kówó ni ọ̀rọ̀ tó bá ṣe tilẹ̀ ní gbé ó dá lórí pé Ọlọ́run fún ọmọ yàrá bíà orílẹ̀-èdè wa yìí ó ti dàbí nǹkan dókítà tí wọn bá rówó báyìí kí wọn máa kú lọ báyìí kó máa sunkún wọn máa pé where is money, where is money, èbó ni wọn ò ní ṣiṣẹ́ kankan lára rẹ̀ wọn ò bá rówó wọn ò máa jò pé kájí ẹ̀kọ́ tọ́jú ẹni ó kọ́ padà wá sanwó ìka tí ẹsẹ̀ láìpẹ́ dẹ́ pé wọ́n sọ nínú ìròyìn náà kan ní kọjá lẹ́nu géètì wọ́n wá ń sọ wọ́n wá lu òkè ní wọ́n sọ pé obìnrin kan gbà tó fẹ́ bímọ ó wá nídìí wọn ó ṣe kíní iṣẹ́ abẹ fún gba wọn ò rówó san ọ̀sàkù bẹ́ẹ̀ ẹ máa tí wọ́n ya ọmọ nù rẹ̀ báyìí àwọn ọ̀bẹ dágọ̀ lójú méjì làwọn èèyàn fámìlì ẹ̀sẹ̀ wàá fi kún inú rẹ̀ wọ́n á ṣe gbọmọjọ ìwà mọ̀bọ̀jọ́ mọ̀ ń yè bọ̀yá ó kú Ọlọ́run jẹ́ ti yín ó rí bẹ́ẹ̀ nǹkan rẹ̀ náà ńkọ́ abẹ́ tí kọ́ lánàá.
Rárá, lórí ẹ̀ wọ́n.
Ẹ̀yin mélòó wọn fẹ́?
Rárá, àtọ́ mẹ́ta.
Àwọn gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ agbára wọn ò lè kà wọ́n ti bomi lẹ́nà kọjá tó lù bọ́ lè ká kò sí bá àtẹ̀yẹ̀ ló máa wá tọrọ owó ọsibítù ọba. Iṣẹ́ kí wọ́n ṣe?
Bíríkìlà ni.
À wọ́n níyàwó mẹ́ta. Ẹ wọ́n á jẹ́ kọ́ńtà tó nǹkan ẹ̀ pọ̀ jù bá ń lọ. Àwọn ìyàwó sẹ́yìn ìyálé àbíyàwó?
Èmi ìyáálé.
Ìyá abájọ òrùlé má tètè kàn yín ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yóò níyànjú owó ẹ̀dá náà ló náà bá yanjú. Ẹ̀ẹ́dì wọn ló ṣẹlẹ̀ sọ ẹ̀ fọkàn balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Agbo afọ.
Ẹ nípa iléèwé mi sà. Mo ní kí wọ́n help me education mi.
Gbogbo lọ.
UI ní sà.
UI lẹ́kọ̀ọ́.
Ara University of Ibadan tó wà ní Ìbàdàn wọn bí náà ní sà.
Ìwé náà wọ́n ń kà mẹ́. Torí àmì ọ̀pọ̀lọpọ̀ ni máa ń wá bàtẹ́ pé ọgọ́ ò máa pé kí ní oṣù máa bí náà sọ ni pé sẹ́yìn pé èèyàn máa fowó ẹkún ra jẹ.
Who be that? Ta ni? Ah, ẹ̀gbọ́n.
Báwo ni?
Mo wà òkè, ìwọ lẹ́sìn.
Ìyá mi wà pa ọmọ.
Ẹ̀gbọ́n mi ńkọ́?
Àṣọ òsì lè.
Ta ló ń jàṣà?
Àṣà ń ké ni wọ́n pé méjì.
Ìjọ́ wo ni gbogbo pálapàla yẹn bẹ̀rẹ̀? Tó ń pe ẹ̀gbọ́n mi ní àṣà. No, ìjọ́ wo ni pálapàla yẹn bẹ̀rẹ̀ tó ń pè wọ́n ní orúkọ báyẹn? Ṣé àwọn náà sọ fún ẹ pé àwọn ń jẹ́ àṣà ni?
Ṣe rí tí ẹ bá rin gbogbo stíríìtì ní wọ́ọ̀dù wa yìí, àṣà ò pé méjì tẹ́ ẹ bá ń gbọ́ àṣà ń ké olúwa mi ní jẹ́ bẹ́ẹ̀.
No, no, no. Ó dàbí pé wọ́n ti ń bá ẹ ṣeré jù ọ bóyá owó tó ń fún ẹ ní owó oṣù yẹn bóyá ó ti pọ̀ jù ló fi wá mọ nǹkan tó yẹ kó máa ṣe. Ẹ̀gbọ́n mi ló ń disrespect yẹn. All right, hold on.
Ẹ fẹ́ pọ̀ ọlọ́pàá. Àwọn náà mọ̀ àwọn ẹ̀ sọ̀rọ̀.
Hello sir. Kí ló dé tí mo wọ́n ń pe fún yín látijọ́ ìtẹ́ ìgbé? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ̀gbọ́n mi, orúkọ tí mò ń gbọ́ nípa yín nígboro mi ò láìkí ẹ̀ rárá. Ọ̀rọ̀ yín náà sọ everywhere now. Ẹ̀yin náà máa sọ́nbẹ̀ yẹn lẹ́ni, ẹ̀yin náà máa sọ́nbẹ̀ yẹn lọ́la, ẹ máa dá everywhere rú. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Mo dénú lẹ́sìn gẹ̀tìmá yín wọ́n láti máa pè yín láṣàǹkẹ́. Kí ló ń jẹ́ orúkọ báyìí? Ṣé orúkọ tó sọ yín nìyẹn ni?
Orúkọ yín là ń gbọ́ nígboro. Ṣé ẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́ máa ṣe politics ni? No, tẹ́ ẹ bá fẹ́ ṣe òṣèlú yín, ò sọ pé kẹ́ ẹ máa dàgbòrò rú náà. Wọ́n wá pè yín lórúkọ tí ò kì í ṣe tiyín, àṣà ń ké, àṣà kìíní kan. No, it's not right. Ẹ wo, a ní láti ríra ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ríra, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé ti wá rí i pé ọ̀gá ni àṣàǹkè báyìí?
Alo wa o. Ṣùgbọ́n ó wà òkè. Ọjọ́ tí n bá tún gbọ́ orúkọ yẹn lẹ́nu ẹ̀, ọjọ́ tó bá tún pe ẹ̀gbọ́n mi lórúkọ tí ò kì í ṣe tiwọn, iṣẹ́ máa tán nìyẹn. O lè believe pé mi ò gbé bí mi tí mi ò lè sack ẹ̀. I will tell you pé mo lè sack ẹ̀. Ṣé mo lè wọlé?
Ẹ wá. Ẹ mọ irú ẹ̀gbọ́n tẹ ẹ ní rárá. Kọ́ lọ jẹ́ mi lọ́lọ́run kàn taari irú ẹ̀gbọ́n báyìí sí. Bó nínú mi ọba ṣe máa dùn tó. Àṣà ò sí ilé ọmọ ẹ̀dìyẹ dàgbà o. Báṣà bá dé ọmọ ẹ̀dìyà bí la. Ẹ mọ irú ẹ̀gbọ́n tẹ ẹ ní. Kìràkìtà mi kọ́ lọ́mọdé ọjà sánú ilé yìí ni. Bẹ́ẹ̀ náà bá nírú ẹ̀lẹ́gbọ̀n ẹ mọ.
Bí n ṣe bá àwọn dáàdi wa yìí, ọmọ ìdùn mi pọ̀. Àwọn jàmáà wọn rán mi. Àsìkò mọ́lúdì wa tó ti ń tó bá a ṣe máa ṣe lọ́dọọdún. Àwa ní ká wá yọjú sí wọn, bó ṣe pé bá a ṣe máa yọjú náà nu. Àmọ́ pabambarì ibẹ̀ ni pé a ní nǹkan tá a fẹ́ gbé síwájú wọn. Nítorí pé kò ní bójúmu ká tún ṣe mọ́lúdì ọdún yìí nínú mọ́sálásí ńlá ìparí. Làní àwa sọ fún wọn pé ìrànlọ́wọ́ tí wọ́n bá ṣe fún wa táàtì ẹ̀ parí mọ́sálásí wọn tí ó ṣe bójú wò bójú rí fáwọn àlejò tí wọ́n wá wá bọ̀ lọ́dún yìí tí mo wá rí wọn fún un.
Ẹ ṣé ẹ ti wá ṣe ìṣirò iye tó lè parí ẹ̀?
Àní ṣe kí n la àti ṣe kódà àwọn tí wọ́n bá wa ṣètò píparí rẹ̀ ti mú ìwé owó tí ọ̀nà wa wá 500,000 wọ́n ní yọ̀ọ̀nà wa.
500,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jà tún yọ dáàdì lẹ́nu, èmi sì lè ṣe yẹn.
Allahu Akbar.
Ẹ wò, ẹ má jà tún yọ dáàdì lẹ́nu.
Marhaba. Ẹ ra sa ẹ sà kọ́lọ́n jẹ́ mi yóò gùn àárín yín pẹ́. Àárín yín pẹ́. Ẹ wò, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn mọ́mí wa, wọ́n ṣe bẹ́bẹ́. Kódà ibi wọ́n ti mú wọn, kódà ọkọjá pẹ́ sí ilé. Ọ̀rọ̀ mọ́sálásí la ní káwá bá yín sọ àwa jàmọ́ nípa àrànlọ́wọ́ bá a ṣe mẹ́nu lé fún màmá wa báyìí. Wọ́n láwọn ò fún wa níyùn. Ẹ bá wa dúpẹ́. Ọlọ́run jẹ́ àròrùn yín sásọpẹ́ o. Ẹ̀mí yín ó gùn fún wa.
Wọ́n láwọn ní 500,000.
500,000. That's good. I know you're capable. Since nothing no more fún yín, she have feel so there. Ẹ bóyá èmi náà dẹ̀ bá wọn fi 500 sí kókó 1 million.
Ẹ wọ́n fi 500 kún. Ah, bàbá, ẹ̀mí yín ó gùn. Ẹ ní kánjúkú, ẹ ní bá wọn nájà wàràwàrà. Ẹ wàrà fún ẹ mọ̀ ká àlìyà wàrà àdúrà mọ̀ ń ṣe àmì lẹ́ẹ̀ mọ̀ ń ṣe bàbá. Kọ́lọ́n tí ìgbéga ọmọ ẹlẹ́rìí ìgbéga gbogbo ọlátẹ̀ bá wá ní èyí táwọn ọmọ yín ò ní ju tiyín lọ. Ẹ wá ní kú sọ́nà bí èéfín. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá àsàfà, ọlá amọ́lúwà, ọlá bisimilayi náà àtàyìn náà kàlíkà sáré fasali yìí rògbì kàwálí àrí náà sáré aka wúwà àbúta.
Pásá ò fura, pásá já síná. Àjà ò fura, àjà jìn. Tó nílé ò bá fura, ó lè ní kó lọ. Ọlọ́run ló ní pé kí n jẹ́ni tó ń fura. Ẹ̀yin babes, iṣẹ́ tá à ń ṣe, ẹ jẹ́ ká máa rìn ti fura ti fura o. Cause tí mi bá jẹ́ ọmọ tó máa ń fura, mi ìbá tí rí nǹkan tí bọ̀bọ́ yẹn fẹ́ ṣe o. Now, handkerchief tó fẹ́ fi nu ojú ara mi, kí ni mo mọ̀ tó fẹ́ fi ṣe? Nǹkan tá à ń sọ kọ́ làbá máa sọ́nsìn o. Wọn bá mà ti máa ká gégé sí mi lára báyìí. Ha! Ẹlẹ́dàá mi ò máa ṣe.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló yọ ẹ́ o. Ẹni yára lògùn gbè ló fi ṣe. Ọlọ́run ló mọ nǹkan tí ò bá ti ṣe fún ẹ. Ah, àti pé ọ̀rẹ́ mi, ó já sí ìnáwó oṣù máa ṣe wọn ò lè lù ẹ́. E no fit happen to you, ó yí ẹ.
Ọlọ́run ló yọ ẹ́, wọ́n bá ti lù ẹ́ dànù dànù.
Kò fọ́nì o.
But Tina, kò tó yẹn now. Báwo ló ṣe máa pa bọ̀bọ́ yẹn just like that? No, kàn ó kàn waste life for just no reason.
Ṣé ó já wèrè ni?
You're not fucking crazy.
Ó já wèrè torí tó bá já wèrè kó ń gbé ọ̀rẹ́ mi ìwọ náà wọ ọmọ tó dùn tó set tó sì pẹ̀lú Àwọn olórí burúkú ní ìjà ẹ̀ gbá ojú ẹ̀ gan bọ̀.
Tó sì tó fọ́ fún ọkọ̀ wọn lórí.
Hey, you know say I no dey warn you o.
Tina, now. Say dey craze.
Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ jẹ́ kó rí ẹ pé. Babe, má jẹ́ kó fọ́ọ̀nì sí ẹ. Tẹ bá rí òkú bèbí, èmi ni o.
Tina, try it.
Má ṣe yẹn, má ṣe yẹn.
No, just try it.
No dey try me o.
No, try
I dey tell you, no dey try me o. No dey try me o. No dey try me o. Nílé má bọ̀ náà. Kí ló ṣe yẹ gbé? Kí ló fa àbọ̀? Ṣé wàá tiẹ̀ wà lẹ́gbẹ́? Wọ́n á jókòó ọgbẹ́ni yẹn fi kan ẹ̀ jáde.
Ó máa ọgbẹ́ni sit down.
Kí ló wá ṣe bẹ́ẹ̀ mi? Àwọn ilé ilẹ̀ wọn ò sí bẹ́ẹ̀, wọn ò sí bẹ́ẹ̀ ilé wọn.
No, what the hell is wrong with her?
Láyéláyé, èmi Àṣàǹkẹ́ kọ́, mi ò withdraw fún anybody. Sọ fún o, I am still in the race. Ẹ ń bá pé kí n má bọ̀ ni mi ò ní dé bá o. Èmi ní máa ṣe alága local government yìí. Gbàgbé ẹ̀. Sọ fún o, sọ pé mo sì wà ní race o. Ìwé tí wọ́n sọ pé mo ti withdraw, wọ́n ń tanra wọn ni. Àtẹ̀mí àti àjìnà síra wa, àjìnà síra wa. Mo ń bọ̀ kàbọ̀. Ẹ máa pẹ̀ padà mo lálejò. Ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ̀ wípé I am still in the race. Yeah, Àṣàǹkẹ́ olóhùn ẹ̀yẹ. Ẹ má forú olú, ẹ má fi mi ta gbọ́. Agbọ́n ni mí o, ẹni tí ń bá ta àtàgbé nígbàgbé ẹ̀ bó ṣe rí nìyẹn. Kàpó, kí ló ń ṣẹlẹ̀?
Bàbá, èṣù ti dé sá.
Ẹ ó ti dé èṣù báyìí, èṣù ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bàbá, ilé ìtẹ̀mí orúkọ lẹ́yìn oró sá.
Bó ló ṣe mọ̀ pé èṣù ti wọlé? Wọ́n ṣẹ̀ ń bá mi sọ tó ń sìn ní pé èṣù ti dé.
Ẹ̀sìn ní sìnkú ṣe lè tẹ̀yìn sọ yẹn. Ìyẹn kọ́. Bọ̀bí jẹ́ ní sá. Ó ti lọ.
Ìwọ ló lọ.
Iṣẹ́ kan ta ló ṣe lánàá mọ́jú. Bá a ṣe máa ṣe kíní ẹ̀ tá máa bu kíní ẹ̀ sí kíní ẹ̀. Ọmọ ẹ̀ kọ́ ní ọkọ̀ fọ́nígò lórí instantly. Ó dá kíní straight.
Kàpó, kí ló sọ pé ó ṣe Bọ̀bí jẹ́? Kàpó! Kàpó! Ó dẹ̀ rí.
Bẹ́ẹ̀ sà.
Ó dẹ̀ kú síbẹ̀.
Rárá sà.
Kàpó! Ojú mi. Ojú mi. That's the last place wà rí láyé ẹ̀. O ò ní sọ fẹ́ lómi, ojú ẹ̀ lórí, o ò ní sọ fẹ́ lómi.
Ṣorí anything tó bá ń ṣe tó bá ń bọ́dà nínú kò ṣe fi sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ kí n pè é some other time so that I can talk to you on the phone. Yeah.
Mi bí Mario, àwọn tá nílùú ìdá òtún bèrè lọ́wọ́ fún wọ́n fẹ́ ṣe sàlá, wọ́n ní dìgà àwọn tó bínú jẹ́ gbogbo wọn ti dà mí. Wọ́n ní mo ti rìn before now, I don dey act, yeah. Saboda haka, mu ci gaba da waka, bani banka da waka, this be the people scatter.
Lọ mo sọ fún yín pé mo ní ìdánwò yẹn láti last week, 30,000 ẹ̀mí ìdẹ́wárí nínú account.
Kọ̀làkẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo ṣe bẹ́ẹ̀ fún ẹ rí ni? Ìtọ́jú bá ń lọ, bóyá bá ti sọ ní ti sẹ́ndì ẹ̀ sí ẹ.
Ẹ rà láti last week tí mo dẹ̀ sọ fún yín pé owó yẹn wà important, 30,000 tí mo fẹ́ lò ní school, owó yẹn wà important náà. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ó lè pẹ́ sí dọwọ́ rú o.
Ńlọ gbogbo ara mọ dàrú. Kí ló máa ń sẹ̀yìn obìnrin náà tẹ̀tẹ̀ tẹ̀ kí n wo bẹ́ẹ̀ ẹ̀yìn tí máa bá nǹkan bọ̀? Ọ̀rọ̀ aláàtì, ọ̀rọ̀ aláàtì, sẹ́mi rà láti ni wọ́n rà láti ni ọ̀pá àjọ rà láti náà ni.
O lè wá jẹ́ kẹ́ fáwọn 30,000 wa láti last week.
Ọmọ bí n ṣe ń lọ, ọmọ bí n ṣe ń lọ, nǹkan ọmọ dàbí kíní lọ́dọ̀ tèmi máa nìsín. Nítorí ọmọọ̀rọ̀ ọ̀nà ni ọ̀nà ọ̀gá mi ti àánú ọ̀gá mi ti pọ̀ jù. Wọ́n ti á di pé wọ́n lawọ́ dé wọ́n ti fẹ́ máa àfẹ́ tì mí gan báyìí. Ọ̀nà kò tí ì sòǹtọ̀n Ọ̀gá tẹ́ pé ńjọ́ kan ni àwọn ọmọ ọ̀dọ́ wọn sọ pé àwọn fẹ́ lọ ra kínní lọ́jà. Wọn ń gbà dé wọn pé àwọn kò ewédú náà fẹ́ lọ rà báyìí. Ọ̀gá ni mo kó ewédú padà lẹ̀. Ọ̀gá fi fún yẹn ni. Ọlọ́run ló yọ ọ̀gá gan. Ńjọ́ kẹ́nìkan ti wá bí mi mọ́dà padà lẹ́nu géètì. Tí wọ́n ìyá rẹ̀ ń sunkún máa ní kí ló dé kankan. Ó ní wọ́n sọ pé ọmọ àwọn ní di kíndìnrín. Wọ́n á wò pé ah, ọ̀nà ó lè fi kíndìnrín ẹ̀ kan lẹ̀. Wọ́n bí wọn láàánú dé. Èmi mo lóbìnrin padà lẹ́nu géètì háyìn. Àánú wọn ó ti ń kó bẹ́ẹ̀ mi o. Ọ̀nà ó ti pín gbogbo tọ́gà wa pè mí gbà mí bá pé géètì ọyọ wa gbé kínní nǹkan lọ dànù. Èmi ò tẹ̀ wọ́n rò pé sakasaka tí wọ́n fi fa owó wọlé pé bóyá nǹkan kú níbẹ̀. Kínní pépà tí wọ́n fi ráàpù owó ni wọ́n kò nù àti wọ́n ní ó ti
Tó ló wá di 30,000 tí mo ní ẹ fún mi láti last week. Tẹ́lẹ̀ mọ̀ pé owó yẹn wá important. Ẹ́ tẹ́lẹ̀ mọ̀ kò kí ń ṣe báyìí, kí ń ṣe báyìí tẹ́lẹ̀. Ó dà pé tí ń dọwọ́ rú sí i o.
Ó mọ̀ dàrú ọba ní mo da gbogbo ara rú kí ló máa ń sẹ̀yìn omi tẹ́ nǹkan yìí tètè yé yín báyìí ná. Alájọ àtijọ́ ojú òwò lóbìnrin tí ò ṣeé ṣe rí. Àkámọ̀ wàá yin èmi o. Àmọ́ iye ìgbà kó mo ti forun lọ tó mọ̀ pé ara rẹ̀ ò ṣe ò sì múdù ò múfù tí ọba múfù jẹ́ ń tì ó múfù tó ní rárá. Tí n tó wá ní kíní tó lóòsí lára ganan tí mo tún lọ rọ́jú gba kíní yàrá ara lẹ́ bóde kò tún ní bó ṣe ṣe fún mi gbà débẹ̀ tó jẹ́ ní wọlé.
Ẹ wà á dúró ǹjẹ́ náà. A ṣeré.
Ṣíṣe wọ́n pè mí tó níbi sáàrin ìta méjì tó fọwọ́ mu tí mo fi ní ojú ní dé Jerusalem tó ní dúró lẹ́yìn fẹ́ǹsì.
Àṣàṣe ìjọ náà.
Ẹ̀ dé Jerusalem.
Àṣe àṣe.
Ara ẹ̀yìn fẹ́ǹsì mo ti padà.
Àṣe ẹ má jẹ́ kí yẹn ṣe owó tí à ń béèrè lọ́wọ́ yín. Tábà ṣàṣe ń jọyìn àṣàṣe lélẹ̀ alẹ́ ìṣẹ̀lẹ̀ ni.
Tánu. Tani.
Bàbá.
Bóò ni? Àfi bọ́ kakọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ojú mi ìtàn mi jẹ.
Tí mo bọ́ lọ ibùdó ni.
Àti bọ́ wá ń jò ní.
Ẹ mo wá, bọ̀ wọ́n ti padà wọlé yìí.
Ẹ mo ò rí ń jò ní. Wọ́n ń bẹ́ ń lé. Àwọn ń bẹ́ ń lé. Ara ń fún mi náà mo ní ọ̀ jẹ́ bẹ́ẹ̀ torí nígbà tó ti fẹ́ bọ́ta tó ọ̀rẹ́ rìn bọ́ta ó rí pé mi gan ọ̀dọ́ láàmú mo rò pé
Wọ́n ti padà wá lọ́jọ́ èrò pọ̀ lọ́dọ̀ wọn.
Wọ́n wá ní padà wá lónìí. Wọ́n jẹ́ kí lọ́kì rẹ̀ náà jẹ́. Ẹ̀dọ́ ẹ̀yìn tí ẹ̀tọ́ fẹ́ gbà ní tí èsì owó tó pọ̀. Náà jọ bọ́ sí orí ní nǹkan. Tó lo nǹkan wá.
Sí nǹkan tí mo lò.
Ara rẹ̀ ń kí ni lọ́fíńdà
Tí n bá láti ń bọ̀ màá bá yín.
Lọ́wọ́ àbá mi, àwọn ò lo nǹkan kan. Àdó àdó. Èmi wọ́n àmà wa ni pé má sì jẹ́ ọ̀pọ̀, má jẹ́ ọ̀pọ̀ pé wọ́n lè rí fún ọ, wọ́n tún dájọ́.
Sówó kí ni? Sẹ́yìn lówó ni. Nǹkan àti wọ́n ní owó pọ̀. Bàbá màá wá wó.
Wọ́n fún mọ́nà ní ẹ̀fọ́ ara wà ní.
Mo ti gbọ́ ìlú àwọn ọmọ.
Jókòó sí ti rúùmù ní o, jókòó sí ti rúùmù ní o. Yóò kọ́kọ́ sẹ́nu gbogbo gbogbo nǹkan lẹ́nu rẹ̀ mọ́ sí. Bátẹ́gùn ti ń fẹ́ wọ kí máa fẹ́ táyà bọ́ ìwọ náà kọ́ lọ ẹni kò yé mi. Ìlú ìlú kan mọ́ lówó. Nígbà tí ó wọlé ìsìn wọn ni wọn ọ̀dà. Pẹ́pẹ́ ni mo ní ọ̀nà ọ̀nà ló ní mí.
Sister, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ojú òní tí yẹn kò sówó kankan lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ rescue ẹ̀gbọ́n mi torí Ọlọ́run, fọlọ́run bẹ̀ yín jọ̀ọ́.
Àǹtí ṣe rí ẹ̀kan bẹ́ẹ̀ wá ní owó tán ní kẹsàn yẹn ògọ̀gọ̀ ní kókó, so tẹ́ bá ti sanwó, so wọ́n á bẹ̀rẹ̀ treatment, kò sí problem kankan, ó lọ́wọ́ á ràn yín lọ́wọ́.
Àmì Ọlọ́run, báwo ṣe fẹ́ ṣayé mi sí àwọn Ọlọ́run ràn mí lọ́wọ́.
Tẹ́ bá ti sanwó tán ní kẹsàn máa bá
Dókítà, èmi ni, ẹ jọ̀ọ́ Ọlọ́run.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Ta ló ń?
Àbúrò ẹni tó wà nínú wọ́ọ̀dù yẹn, bọ́ẹ̀ tó wà nínú wọ́ọ̀dù yẹn.
Ok, òun làbúrò guy tó wà ní wọ́ọ̀dù yẹn. Ó fọkànbalẹ̀, kò sí wàhálà, fọkànbalẹ̀. Chief Adéyọ̀ ti wá lánàá, wọ́n ti wá clear bills gbogbo àwọn tó wà ní ward. So kò sí wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ́, fọkànbalẹ̀. And you, she estimate gbogbo owó tí àwọn tó wà ní ward yẹn jẹ, kò jẹ́ kiri ṣo ti gbọ́. You see me in my office. And ṣe ti fẹ́ lè lóògùn ẹ̀?
A ti fún lóògùn.
You follow me, I want to see you.
Attack yẹn. Ah! Jésù Kristi. Back to sender. Back to sender. Àwa kì yóò ṣaláìní. Ó mú wa dùbúlẹ̀ pápá oko tútù. Ó mú wa lọ sí pọ̀nà òdodo ni. Nítòótọ́, bí àwa tilẹ̀ rìn láàrin àfonífojì, òjijì ikú, àwa kì yóò bẹ̀rù ibì kan, nítorí pé ìwọ wà pẹ̀lú wa. Ọ̀pá rẹ àti ọ̀gá rẹ, ó wà pẹ̀lú wa, ó tù wá nínú. Ìwọ tí tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa.
Are you there?
Daddy. Daddy, there is something I want to tell you.
Okay, talk to your daddy.
There is this man I met recently. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ ìfẹ́. Ó ní ká máa fẹ́ra wa. And I see that he's a good man. Ó dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́. So, mo wá fẹ́ seek consent yín kí n mọ̀ bí ẹ máa approve relationship wa before I go ahead.
Okay. First of all, what is his name?
Tokunbo.
Tokunbo. Tokunbo. What does Tokunbo do?
Yeah, he's a businessman.
Okay. There's this sincere question I wish to ask you. Sincerely. Do you love Tokunbo?
Daddy, I do. I love him.
Does he love you?
Ah, of course, he loves me. He loves me.
I want to speak to you briefly, man to man.
Okay.
Is that all?
No, Daddy, that's not all. I've been longing to ask you this question about this ọ̀pá tẹ̀ ń lò, Daddy. Ó ti pẹ́ tẹ́ tí ń lo ọ̀pá yìí and ó ṣe pé bóyá àwọn kan ṣe yìí, you are okay, ẹ sick, ẹsẹ̀ ò dùn yín. Kí ló wá fa ọ̀pá tẹ̀ ń lò yìí, Daddy?
Àkàndá ẹ̀dá lọ jẹ́ láyè. Iṣẹ́ àánú lolódùmarè sì rán ọ pé kó wá jẹ́, ó sì gbọ́dọ̀ jẹ́.
Iṣẹ́ àánú. Ẹ má bínú sá. Ẹ jọ̀ọ́, nígbà tí ẹlẹ́dàá mọ̀ pé iṣẹ́ àánú lòun fẹ́ kí n wá ṣe láyé, ẹ kí ló dé tí ò ṣe mí lólówó? Kí ló dé tó jẹ́ pé
Padà! Èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òdì sí àṣẹ̀dá tó rán yàn ṣẹ̀. Iṣẹ́ àánú yìí ọ̀ràn yẹn ni o, ó sì gbọ́dọ̀ jẹ́ ni. Wò ó, tí ọba ti jí ọ̀pá yìí, ọba lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní gbogbo ìgbà, nígbàkúgbà tó ọba ti fẹ́ jáde, o gbọ́dọ̀ máa mú jáde ni o, torí ọ̀pá àṣẹgun ni.
When your daughter says, "Daddy, I want to bring home my boyfriend,"
Àṣà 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 àbáṣà kí ló ń wọ yìí ni.
Mi lẹ̀ ń wò.
Ń bọ̀ ẹ́ ń lọ.
Mo ń lọ pàdé aláwo lọ́wọ́lọ́wọ́ báyìí ni.
Bàbá, ẹ lọ pàdé awo kankan.
Kí ló dé?
Ẹ ṣeun, n ti ń bẹ́ ńlẹ̀ yìí tá a bá yanjú ẹ̀kẹ́ tó lọ. Ńgbà ẹ̀ bá ẹ dé, iná òjò kan orí òrùlé o.
Ó lè tó bẹ́ẹ̀ ni.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà ìwọ ní èso ọmọ bẹ́ẹ̀ jẹ́ ká wọlé.
Ẹ yẹ wàá fi lọ́kàn balẹ̀, tí n bá parí eléyìí ń gbé lọ bí tẹ́ fẹ́ lọ. Ó dáa tó dúró de yìí tó gbé padà wá.
Ọ̀ká lè o ti mọ̀ pé ọmọ rẹ̀ ní ọ́.
Bàbá, omi mà ti fẹ́ tí ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Kí ló tún dé?
Bàbá, ọ̀rọ̀ Adéoyè mo wá tún bá yín fún o. Kòun ní kòun ní ó ń dòyìí ká níbọ̀ o. Ṣé ẹ sì mọ̀ pé táyé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Adéoyè ọwọ́ rẹ fẹ́ máa lẹ́ẹ̀kan ju tèmi lọ. Gbogbo àwọn ètò tẹ́ ẹ ṣe pé kí n máa fi ṣe àṣàṣì láàrin àjẹ fún. Gbogbo bí mo ṣe ń sa kinní ọ̀hún, ó dàbí pé kinní ọ̀hún mi ni mò ń filẹ̀ padà o. Kinní ọ̀hún padà sọ́dọ̀ mi ni o. Máa wò pé ó dàbí ẹni pé ọwọ́ Adéoyè fẹ́ lọ, fẹ́ lé gba kànjọ rẹ lọ. Ni mo ní wá báyìí. Ẹ jẹ́ àtìlẹ́ wá nǹkan ṣe sí o. Àsìkò tá a dìbò ló ti ń súnmọ́ yìí. Ó dàbí ẹni pé gbogbo àwọn tí ẹ̀sìn ti ń sọ pé wọ́n fẹ́ tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èrò ọ̀hún ti ń dínkù díẹ̀díẹ̀ o. Adéoyè ti ń kó wọn mọ́ra. Ní mo ní wá báyìí bàbá. Ojú ò sì gbọ́dọ̀ tì mí. Torí bójú bá ti ti ẹ̀yìn gbẹ̀tì, ojú ò ti Èkó o. Àmọ́ bójú ọ̀bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò lè tèkó. Èyí mo ní wá báyìí fún.
Ọ̀dà bó ṣe wá bá mi. Tọ́rọ̀ bá kọlẹ̀ tọkọ òkè, ó tún níbi àgbẹ̀ sí.
Níbo la fẹ́ gbé sí?
Ọ̀rọ̀ yìí náà wà fẹ́ yé mi mọ́. Ọ̀dà mò ń bọ̀.
Ẹ wọlé ẹ bóde. Kòrún ní kòrún ní ó ń dòyìí ká ni. Nígbà tó jẹ́ pé gbogbo àwọn tó wá dàbí ẹni pé gbogbo àwọn ẹgbẹ́ obìnrin tí ẹ ti ń wọ́ tẹ̀lé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìn, àwọn bíi 1,000 wọ́n ti kú bíi 300 báyìí nísìn. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Bàbá, bó o ní?
Ayọ̀ ni. Àsáńké.
Bàbá.
Àsáńké. Sógbò tọrọ.
Awù, torí ká ẹ lè bá ń sòdodo náà mo fi wá bá yín.
Ọ̀kàrẹ̀. Ẹ òtọ́rọ̀ tí mo fẹ́ tó sọ yìí, ǹjẹ́ ó mú lò? Torí pé kí ni àwọn àgbà bọ̀ wọ́n ní kókókó báyìí ìlànà fàdítì. Ó sì wù mí kó bá mú lò. Ọkùnrin tẹ́lẹ̀ jọ ń dun ipò yìí, kí ló pọkọ ẹ̀ náà?
Adéoyè ló pẹ́.
Adéoyè. Ó dàbí ẹni pé àkàndá èèyàn ni o. Ọ̀rọ̀ Adéoyè tí wàá àti ẹjọ́ ń dun ipò alága yìí, ó dàbí ẹyin àti àpáta ni.
Ó dàbí ẹyin àtàpáta. Ẹ dákun bàbá, ta lẹ́yìn ta làpáta o?
Ọ̀kàrí láyé. Ìwọ lẹ́yìn, Adéoyè làpáta. Tí ẹyin bá sì forí sọ àpáta, fífọ́ ní fọ́. Torí gbogbo nǹkan tí mò ń wò inú ilé mi, ọ̀rọ̀ rẹ̀ àkàndá èèyàn ni o, kò ṣeé dárí sọ. Onílù tí ń lù fún ń bẹ́ sàlẹ̀ odò. Mo fẹ́ kọ́ lọ jẹ̀wé àwọn olùgbẹ́bẹ̀.
Léè ti ṣe pé kí n yọ̀ǹda fún kọ́mọ sálága lọ.
Ọba tán.
Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ yín wọ̀ létí. Ó pẹ́ pé mi ò gbọ́ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ti sọ̀rọ̀ yín fún mi tipẹ́. Wọ́n ti ní olóúnjẹ ìyá ni yín. Wọ́n ní ẹ máa jẹ́ lé eégún, ẹ máa jẹ́ lé orò ni. Tẹ́ ẹ bá jẹ lọ́wọ́ ọ̀tún, ẹ jẹ lọ́dọ̀ òsì. Ẹ ti jẹ dọ́dọ̀ Adéoyè. Èmi lọ́wọ́ tẹ́ fi ń kan gbá, tẹ́ ẹ bá tún fọwọ́ kan gbá ìyàlẹ́ kan sí, n ó kó ìgbàjúbọ̀ yìí. Ẹ wá jẹ́ sọ kíní kan fún yín. Èmi làpáta, Adéoyè lẹ́yìn. Àtẹ̀yìn àti Adéoyè ẹ̀yin lẹ́yìn, èmi làpáta tẹ́ fẹ́ forí sọ. Àájò tẹ́ ń bá Adéoyè ṣe ni kẹ́ ẹ lọ múra sí kẹ́ ẹ mọ̀ sí. Bàbá, ifá yín tẹ́ ẹ gbé kalẹ̀, olè ni yín. Wo ìwọ fún bàbá, ẹjọ́ ń tan ẹ̀jẹ̀ ìwọ àti bàbá, ẹ rò pé mi lẹ̀ ń tẹ̀ jẹ, orí yìí jọ burú papọ̀. Ńjọ́ tí ẹ ṣẹ̀sìn, wọ́n sì máa kó ọ níwájú ọlọ́pàá tí wọ́n lọ dà wájú wọn tó fi wọn ṣẹ̀sìn dáadáa. Wo bàbá, mo ní ọmọ fọkàn gbáyà mọ́, àbóló burúkú ni yín ni. Ẹ wò, ìyá yín tẹ̀ lóró pẹ́ lọ bánú ilé, ìyá yín tẹ̀ ẹjọ́ ń tara yín jẹ, ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni, ẹ̀yin ò lè yí. Bàbá, ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá tó wáyé pẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé yín, bàbá, ẹ gé e.
Láti jọ́ ti mọ̀ mí, tó o kí n dáfà arọ́ fún yàn rí ni.
Bàbá, tí ẹ bá pẹ́ kò dá, bàbá yín wà. Kí lẹ́ ṣe fún mi? Ẹ ló kí mo lẹ́ ṣe? Ẹ ló ó ní àtàrí oògùn tí mẹ́lọ̀ tèmi gan mo lè pa ẹ́.
Èmi ń parọ́.
Bẹ́ẹ̀ ni mo ní bàbá mo lẹ́ ń parọ́.
Èmi Ajagunmalè. Àwọn òde ọ̀run.
Àwọn òde ayé ńkọ́? Ẹ wò ó, ẹ lóògùn.
Ẹ lóògùn ẹ kàn wá tẹ́ jẹ́ kí. Ọmọdé rẹ ọ̀bà dẹ̀ gbọ̀rọ̀ àgbà.
Ṣebí o ní owó tí mo transfer sí àkáǹtì fún àwọn patients méjèèjì yẹn àwọn àtúntò àdúgbò ní tó.
Ah, kò ní tọ̀kẹ̀.
Láti jú o.
Ah, sir, a ní owó tó pọ̀ tẹ̀ sẹ́ǹsì wa láti ẹ̀ṣẹ́ òkú bóyá tá a bá ná, tá a bá ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe, bóyá bá a máa refund tó kù sí àkáǹtì ni, sir.
Refund kẹ̀?
Yes, sir.
You don't refund anything o. Ṣé rí iyekíye tí ẹ bá ná, iye tó bá kù, ẹ jẹ́ kí àwọn nurses níbí báyìí kan pín láàrin ara wọn, okay?
Ah, thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Kò kí MD, ẹ́.
All right, sir. Wọ́n á gbọ́, sir.
Ọlátẹ́jú, ìfẹ́ mi, gbà fún mi kó jẹ́ kí n jẹ́ ẹbí ẹ̀. Ọlátẹ́jú.
Yes.
Ọ̀kín ni ẹ́ láàrin àwọn ẹyẹ. Arẹwà ni ẹ́ láàrin àwọn omidan. Ọlátẹ́jú, tó bá gbà láti jẹ́ ìyàwó mi, I will be the happiest man on earth.
Oh, really?
Yes.
Okay, Tókunbọ̀.
Yeah.
Tí ẹ dìde náà, dìde.
Jẹ́ kí n dúró báyìí.
Dìde.
I'm okay like this.
Àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún. Àrùn tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe. Ṣòrí, ìgbà míì ṣe ló máa ń dàbí wípé a ju òdòdó ìfẹ́ wá láti ọ̀run sí ọkàn àyà mi. Tí mi ò bá rí ẹ, mi ò lè sùn. Ìgbà míì tí mi ò bá rí ẹ báyìí gan, ebi ò kí ń pa mí. Níṣẹ́ ló máa ń ṣe mí bíi pé kí n máa wà pẹ̀lú ẹ ní gbogbo ìgbà. Sórí ìfẹ́ wa láti òde ọ̀run wá láti kọ́. Ìwọ nìfẹ́ mi, ìwọ láyọ̀ mi, ìwọ nìdùnnú mi, ẹni tọ́kàn mi fẹ́. Ah, I can't imagine myself without you. You see, I love you so much. Àdúrà ẹyọ kan tí mo ń gbàdúrà sí Adẹ́dàá ni wípé kí èṣù, ayé àti ẹ̀ṣẹ̀ kó má gbégi dínà ìfẹ́ wa. Oh my God. This is beautiful. This is beautiful. It's beautiful.
Right, chairman.
Ah, Chief, ẹ kú tọ́jú wa ní gbogbo ìgbà. Ṣe rí ọ̀rọ̀ tá à ń bá lọ yẹn? Béwúrẹ́ bá fẹsẹ̀ halẹ̀ títí, kò sí nǹkan tó máa fò lówó ẹ̀ ṣe. Ẹ̀yin gan dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ wa ẹgbẹ́ gidi ni. As a matter of fact, a ti gbé lọ sọ́tún, a ti gbé lọ sósì. Tá a bá lọ ní kí any other person kó wá díje fún ibi tá a ní kẹ́ ẹ wà yìí, ó máa affect party wa. And ṣe dẹ̀ ráwọn opposition yẹn, àwọn ń ṣọ́ mistake wa ni. Tá a bá ṣe mistake, tá a lọ gbé any wrong candidate jáde, a máa ní problem. Ta nínú wa gan la lè sọ pé ó lè náwó tẹ̀ ń ná? Àwọn tó wà ń bẹ̀ yẹn mọ̀ pé ẹ̀yin lẹ capable ní, that's the merit kan fi sọ pé ẹ̀yin ní ká jẹ́ wà ń bẹ̀.
Ẹ Michael, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó kúkú yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀bẹ̀ tí nǹkan tí mo fẹ́ ká put into consideration ni pé, ṣe rí bí mi ṣe wà yìí, tí ilé òkè tóge jẹ, kí ni mo tún fẹ́ kọ́ lọ́run ṣe? Yes, I'm a very strong party member. I finance the party most of the times. But then, ṣe rí à ń dupò máa sọ pé mo fẹ́ jẹ igi, mo fẹ́ jẹ tọ̀hún, nígbà tí nǹkan ń fọwọ́ fa jọ̀gọ̀, nígbà tí wọ́n fa kí nǹkan fọwọ́ fa problem fúnra ẹni. Ẹ jẹ́ kí mi kàn wá kí n jẹ́ party member, gbogbo assistance tí n bá lè ṣe kí n máa ṣe fún party.
I mean, kí ni mo tún fẹ́? Ẹ wo chairman, ẹ jẹ́ kẹ́lòmíì dìde láàrin wa tó bá ní interest kó dìde pé àwọn fẹ́ jẹ́ kí irú èmi àtàwọn tó bá tún ní change ká pawọ́pọ̀ ká finance ẹni yẹn fowó support ẹ. Gbogbo support tí ẹ̀yin rò pé àwa ní níta yẹn, àwọn yẹn náà a máa kó wọn jọ, ó la máa fi kó wọn jọ pé ó kì í ẹ̀dá fẹ́ kí ẹ sọ kẹ́dìbò fún ilé yẹn.
Chief.
My dear.
Chief. Ẹ ṣe rí, ẹ ti ń ṣe kínní tẹ́lẹ̀. Tó bá jẹ́ nípa ti finance la fẹ́ ni, kò sí nǹkan tá a bá dọ́dọ̀ yín tẹ́ ẹ ní í ṣe. But any mistake tá a bá ti lọ ṣe, ẹ̀yin dẹ̀ ní ẹ mọ̀ fúnra yín pé you are one of the strong members tá a ní. Any mistake tá a bá ti lọ ṣe, ṣe rí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń náwó fún gbòòrò, àti eléyìí tó jẹ́ tó ṣèlú, àti eléyìí tó jẹ́ tọ̀tún tó jẹ́ tòsì, kò sẹ́ni tí ò ní even àwọn gan tán wà ní other party tán kì í ṣara wọn, wọ́n á fẹ́ wá jọ ẹ̀yìn ara wa tán bá gbọ́ pẹ́yìn gangan lẹ dìde fún position yẹn. So ẹ má jẹ́ àwò pé nǹkan kìíní àkàn ń fọgbọ́n gbà bí ẹni gbàgbọ́ tí ẹ̀yin gan ló tọ́ sí. Àdẹ̀lẹ̀ met as a party chairman nínú ẹgbẹ́ wa yìí, kò sí any other candidate tèmi fi ọkàn sí àbí tí mo lè bá wọn support jù yín lọ.
Ó mà wá sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí báyìí o. Because ṣé ẹ believe pé ọ̀rọ̀ yìí, issue yìí kan náà ni ìyá ń bá mi fà nínú ilé ń bí báyìí. Tá a bá sọ ta sọ bá ní, ah, why not? Ẹ lọ ẹ jó yẹ jẹ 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 jọ yẹn náà, ẹ wà ní position yẹn náà, you are capable, you are mi ò ní interest, jẹ́ kí n wà tí ẹnìkan ò lé mi, mi ò léèyàn kankan, jẹ́ kí n wà bí mo ṣe wà, kò jẹ́ n gbádùn o. This same issue ni kò jẹ́ kí n gbádùn èmi kò for as it is, mi ò mọ nǹkan tí màá ṣe.
Ṣe ti rí nsìn, ọ̀rọ̀ àṣìírí ló máa ń yàtọ̀. Ẹ ti mọ̀ pé ìyàwó alálùbáríkà lẹ́ni, ó mọ̀ pé nǹkan tó tọ́ sí yín ni oúnjẹ yín, àlè lọ gbé fájá jẹ yín náà ní at the end of the day. So ẹ gbé yẹ̀wò, ẹ̀yin gan la fẹ́ ń bẹ̀. Ó sọ mọ̀ pé yín ni kinní ìtọ́ sí.
Excellence, sir. Kí ló dé, bàbá? Ẹ dọ̀ gan. At this junction now, bàbá mi ẹ̀ sọ ẹ̀kẹ́ máa dọ̀ rárá. Because mood tí mo bá yín, I'm not okay at all. It's like pé kàn dọ̀ ni, bàbá. Ẹ ní láti dọ̀. Sir, at this junction now, Kapo, I can do and undo. Yeah. Sir. Sir.
You can do and undo.
Yes, sir. Sure. Very, very sure, sir.
Kapo, it is time for us to get rid of our major enemy, and that is Adeoye.
Done.
Done.
Sure. Very, very sure, sir.
Let me know the cost implication within the next 4 hours.
All right, sir.
Within the next 24 hours, Adeoye will say bye to life.
Chief Adeoye, you are dead.
Ayọ̀, ẹ má ṣe yẹn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ sá, ọkùn, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Wọ́n ní kí lẹ fẹ́, wọ́n ní kí lẹ fẹ́. Ẹ wò ṣẹ́rí, tó bá jẹ́ owó náà fún yín, máa fún yín times 10 ẹ̀.
Èmi náà fi kún, máa fi kún.
Wọ́n láwọn àfikún.
Báwo dẹ̀ lára yín sí?
Ta làwọn?
Ẹni tó wà ní ẹ̀wọ̀n kò mẹ́ni tó ń ṣe tòun. So àwọn Ọlọ́run tí ń lò fún yín láti ìgbà tẹ́ ti wà ń bí. So àwọn náà pay gbogbo bills yín. Bọ́dẹ̀ ṣe máa ṣe tẹ́lẹ̀ nìyẹn. Tó bá ti wá síbí, tó bá rẹ̀yàn tó wà lọ́sípítù, wọ́n á sanwó, so wọ́n máa help àwọn èèyàn.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir.
Doctor, like I said, iye tó bá wù tá máa ná tara wọn máa fi yá so that wọ́n á lè lọ bá family wọn.
All right, bless you, sir.
Ẹ ṣe ti gbọ́.
All right, sir. Yes, sir.
Lady tí ẹ sọ pé ó nídìí kidney transplant yẹn kọ́. Mo ní kẹ́ bá wá donor ká mọ iye tá a máa san ká mi fẹ́ kí lady yẹn kú.
Ó tiẹ̀ kí n ṣàlàyé fún yín tẹ́lẹ̀ kó sá ti tán.
Okay.
But the only issue tó kù ni pé mo fẹ́ mọ ètò fẹ́ gbà. Ló pariwo. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Ta ló ń?
Àbúrò ẹni tó wà nínú wọ́ọ̀dù yẹn, boy tó wà nínú wọ́ọ̀dù yẹn.
Ok, òun làbúrò guy tó wà ní wọ́ọ̀dù yẹn. Ó fọkànbalẹ̀, kò sí wàhálà, fọkànbalẹ̀. Chief Adéoyè ti wá lánàá, wọ́n ti wá clear bills gbogbo àwọn tó wà ní ward. So kò sí wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ́, fọkànbalẹ̀. And you, ṣe estimate gbogbo owó tí àwọn tó wà ní ward yẹn jẹ, kò jẹ́ kí n rí ṣó ti gbọ́.
Má tẹ̀lé, má tẹ̀lé, má tẹ̀lé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bíbá ilẹ̀ wà. Ojú mi máa rówó máa rò mọ́.
Wá wá fún mi gbọ́.
Ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n rí gbọ́ o.
Tẹ́jú ló máa pè mí.
Tẹ́jú. Oh, mo ti rántí ọ̀rẹ́ mi, mo ti rántí. Kí ló ló ṣe?
Tẹ́jú pè mí, ó ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu sí mi.
Kí ló ń sọ?
Ah, ó ṣé ọ̀rẹ́ mi. Ó ní káwa fi ṣe alálùbáríkà tá à ń ṣe, ó ní ká fi sílẹ̀.
Sórí Tẹ́jú dàrú ni.
Ó ṣì èrè gan.
Ṣọ́wọ́ wèrè ni. Oh, anyways, I don't blame her. Ṣé ọkọ politician ni bàbá ẹ̀?
Ah, ó tó mà ní.
Ó ń jẹun ọ̀fẹ́ láàárọ̀. Á jẹ tọ̀sán, ọ̀fẹ́ ni, alẹ́ náà dẹ̀ ní ọ̀fẹ́ ni. Then summer ìtọ́wádà ti di holiday báyìí, ọmọ piam ó ti tún fò lọ. Àwa kan lélẹ̀, you no work.
You no chop, my friend, na true o. Í gbólógún ti wá.
Ẹ jọ ṣáàsìn ìgbín nínú ilé yìí.
Ta ló mú òṣì?
Jọ torí Ọlọ́run, èèyàn méjì péré náà ló wà nínú ilé báyìí. Àbọ̀ kí ló ṣì kẹta? Boko Haram. Anyway, ìṣòro Naija, Boko Haram náà ni. Àwa Naija ń sọ̀rọ̀ lọ́wọ́.
Aláàárù tó ń jẹ búrẹ́dì, àwòrí ẹ̀ ló ń jẹ tí kò mọ̀ ó.
Wákà.
A dúpẹ́ lórí ìdílé yìí torí pé ẹ̀yin dáàbò bò wá. Olúwa gba ọpẹ́ wa, Ọlọ́run gba ọpẹ́ wa. Bàbá wa àti Ọlọ́run wa fẹ́ wọlé lọ sùn láṣálẹ́, Olúwa máa bá wa lọ. Olúwa jẹ́ á sùn láyọ̀, Olúwa jẹ́ á jí láyọ̀. A wá fi olórí ilé ìyá fi lé yín lọ́wọ́. Ìgbà tá a bá fi lé yín lọ́wọ́ ò kì í fọ́ o, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kò kì í fàyà. Tá a bá rí ẹnikẹ́ni tó sọ wípé ó kù bí tí yóò gbé gbà, irú ẹni bẹ́ẹ̀ kò fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Àníṣe olórí ilé ìdọ́wọ́ yín, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Tá a bá rí ẹnikẹ́ni, ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, tó sọ wípé òun fẹ́ ẹkún nínú ilé, Ọlọ́run Olúwa jẹ́ kó fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Ẹrù tó bá dì kò forí ara ẹ̀ gbé, ẹrù tó bá dì kò forí ara ẹ̀ gbé. Ah, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Iná ọ̀run kò jó, iná ọ̀run kò jó wọn, iná ọ̀run kò jó wọn run, iná ọ̀run máa jó wọn. Tó bá lẹ́ni tó lóun fẹ́ gbé ọwọ́ kọ́wọ́ lórí olórí ilé yìí sẹ́, àníṣe irú ẹni bẹ́ẹ̀ kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ààbò rẹ̀ kó dájú lórí wa, ààbò rẹ̀ kó dájú lórí wa. Jẹ́ á sùn láyọ̀ o, bàbá, jẹ́ á jí láyọ̀. Tó bá di láàárọ̀ la jẹ́ ká fi ìyìn forúkọ mímọ́ yín Jésù Olúwa wa.
Ẹ̀gbọ́n mi. Tí wọ́n bó sọ fún mi pé a fẹ́ ṣe competition kan ní school.
So, mo fẹ́ kí ẹ bá mi ṣe judge. So, mo bá yín catwalk. So, ẹ máa bá mi classify bóyá it's very nice.
So, ìwọ fẹ́ contest fún Miss UI tó ṣe wáyé?
Of course.
Really? Ó yá ká tó ọ̀kẹ́rẹ́ ẹ̀. Yeah. Action. Kí ni? Yíyá tó ṣe máa catwalk dé.
Kàlẹ́ wá lẹ́rìn báyìí nítorí Ọlọ́run.
Oh my God. No, ṣé tí àwọn tó máa ń contest tó ṣe máa ń ṣe lélẹ̀?
Báwo ṣe máa ń ṣe?
Sórí Miss kí lórúkọ bẹ́ẹ̀? Miss Odùduwà àbí Miss Iwo Road ò lè jẹ́, talk less of Miss UI. No, o ò lè catwalk báyìí. Sórí àwọn tó ń ṣe Mr. Nigeria, ó dájú máa rìn.
Ẹ wá náà, ẹ wá náà. Ṣé mo jọ tomboy tí màá máa hùn hùn hùn?
Okay, it's not like that. Sórí fún ẹ̀yin obìnrin, ó ní tẹ̀lé máa ṣe ìwọ máa kọ̀ báyìí. Sórí o ò ní máa rèdí, ìdí lóore gbogbo ìdí, o kàn máa rèdí fún gbogbo àwọn ọmọ school táwọn máa wò ẹ́.
Ìwà lè bù.
Ó yá, you do like this.
Ṣé dog work mo fẹ́ ṣe téyìn ṣe sọ?
Just do like this.
Màá ṣubú.
Oh, baby. How are you?
I'm fine.
What's up?
I'm okay.
Ẹ ká sọ. Ẹ jọ, bá mi
Uh-uh. Ṣé tí wàá ṣe máa náwó nìyẹn? That's my girlfriend. Ọlátẹ́jú tí mo máa ń sọ fún ẹ. Yes, now.
Oh, what a beautiful girl.
That's my younger sister. So you máa ṣe a very naughty girl.
Yeah, I guess so.
Wà á dẹ̀ béèrè pé kí ló fẹ́ mu, kí ló fẹ́ jẹ. Babe.
Tọ́ ẹ jókòó, ẹ má bínú.
Yeah, what's up, baby?
I'm okay, and you?
I'm alright. Báwọn traffic ẹ̀ ṣé kò pọ̀ jù?
Ah, tí wọn púpọ̀.
Wọ́n ti sọ̀rọ̀ yín dáadáa fún mi. Wọ́n ní pé ẹ nice and they were caring, so kẹ́ keep it up, okay?
Ah, sister,
Ẹ kò fẹ́.
ẹ wò ó, ẹgbẹ́ kí ló yẹ kí n sọ pé kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Tòkunbọ̀. Because ọpẹ́lọpẹ́ èjìká ẹ̀, ó ní ó jẹ́ kọ́rùn mi yẹ ẹ́ ṣé rí ọpẹ́lọpẹ́ rẹ̀, ó ló fún mi lómi ìfẹ́ mu tó jẹ́ kórùngbẹ ìfẹ́ gbẹ mí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi.
Anyway, that's okay.
Oh my God.
Get her something to drink.
Yes.
So,
Okay.
ṣé traffic yẹn pọ̀ jù?
At all. You know what?
You miss me?
Ìránṣẹ́bìnrin,
Olùṣọ́.
àdúrà yín á gbà,
Àmín Jésù.
ọkàn yín á sì balẹ̀.
Àmín Jésù.
Ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi. Olúwa ń sọ fún mi wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí a ti gbà, Olúwa ní kẹ́ wá ní ìgbélé ọjọ́ 3 péré. Ìgbélé ọjọ́ 3 yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà, gbogbo ogun tó kù pátápátá yóò ṣẹ ní àṣẹwọlẹ̀.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dẹ̀ gbégbá ọpẹ́,
Àmín Jésù.
yóò sì rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wá gbọ́ ọ. Ẹ̀mí Ọlọ́run ń sọ fún mi pé ìránṣẹ́kùnrin kan wà tó súnmọ́ yín gidigidi bí iṣan ọrùn. Aláàánú ni wọ́n sì pe ìránṣẹ́kùnrin yìí o, fún yín àti fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ṣùgbọ́n bí a ti ń sọ fún mi, ó ń ṣe ìfàǹfà kan láàárín òun àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìfàǹfà.
Ìfàǹfà bẹ́ẹ̀ ni ìránṣẹ́kùnrin yìí tó ń ṣe ìfàǹfà láàárín òun àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bí wọn ò bá kíyèsára, ó lè yọrí síkú òjijì fún.
Ikú òjijì.
Ẹ kún fún àdúrà gidigidi.
Ṣé rí ìfàǹfà tẹ́ sọ yẹn, ó jẹ́ kí n rántí.
Bẹ́ẹ̀ni,
Aláàánú mi ni ẹni yẹn jẹ́ o. Olóore mi ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni. Ṣé rí oore tí wọ́n ṣe nínú ayé mi? Ah, mi lè kà tán. Kí wàá ní ṣíṣe báyìí?
ẹ lọ tètè yọjú sí i. Ẹ̀mí Olúwa ní pé kó wá ṣe ìgbélé ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni, tó bá wá ṣe ìgbélé ọjọ́ 7, gbogbo wa á parapọ̀, á fi àdúrà jagun. Lẹ́yìn ìgbélé ọjọ́ 7 yìí, ogun máa ṣẹ́.
Ah, àmín Jésù, àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Máa lọ jíṣẹ́ fún wọn.
Ìgbọràn sàn fún ẹbọ rírú o. Ìfetísílẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ó sàn ju ọ̀rá àgbò lọ. Kẹ́ ẹ tètè lọ bá mi rí wọn.
Máa dọ́dọ̀ wọn. Mọ́mí ẹ ṣe ẹ̀dẹ̀kù tọ́jú mi gbogbo ìgbà.
Ìwọ ló mọ̀, máa fi gbogbo ìgbà dúpẹ́.
Ah, àdúrà tí yín náà gbà o. Ah, ó jẹ́ máa dúpẹ́ máa ẹ̀yin lẹ ń fojú wò èmi tẹ́ ń ṣe lóore mo mọ̀.
Mọ́mì, yàtọ̀ sí yẹn, ọ̀rọ̀ kan wà tí ó ṣe kókó gangan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí, mo lọ sọ́dọ̀ wòlíì, ọ̀rọ̀ ara mi ni mo bá lọ. Nígbà tán sàsọ gbogbo ẹ̀ tán, ó ṣe báyìí, ó ṣe gbá, ó ṣàwo. Ná bá mẹ́nu lé èèyàn kan tó súnmọ́ mi tó wá jẹ́ aláàánú. Mo ní aláàánú, olóore. Ìyẹn ló wá mú kọ́kàn mi lọ pé dádì ló máa jẹ́.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni wọ́n wá ló ṣẹlẹ̀?
Wọ́n ní ẹni yẹn pé ó ń bá àwọn kan ṣe ìfàǹfà, ipò dẹ̀ lágbára gan-an, pé ọ̀rọ̀ yẹn burú gan-an, wípé kó má bàa wá di pé ń tá àrò ó bá ń tà ń rò jẹ́, wípé wọ́n gbọ́dọ̀ wá ṣe ìgbélé ọlọ́jọ́ 7. Ah, mo bá ní etí mi nìkan kọ́ ló máa gbélé yìí o, ìyẹn gan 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 ó kún ara tó gbé mi dé bíbá yìí o.
Ó le tó báyìí?
Mọ́mì, ọ̀rọ̀ yẹn le jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí nígbà tí mo gbọ́ báyìí, òógùn bò mí pé ah, kò gbọ́dọ̀ já wọn.
Ìyáàna, ó mọ̀ mí, ó mọ̀ pé mo gbàgbọ́ nínú àdúrà gan.
Má.
Mi ò dẹ̀ ń jẹ̀jà. Pàápàá tí n bá gbọ́ pé Olúwa wí. Wọ́n wá ní ọkọ mi ń bá nǹkan ṣe ìfáǹfà.
Bẹ́ẹ̀ni,
Kí nǹkan tá a rò kó má wàá ba ìta ń rò jẹ́.
wọ́n ṣe sọ nìyẹn.
Kí wọ́n wá ṣègbélé ọlọ́jọ́ 7.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe sọ nìyẹn.
Ìgbélé ọlọ́jọ́ 7 yẹn ó jẹ́ kẹ́rù bà mí o. Ó dà, kò burú. Màá mọ̀ bí màá ṣe bá dádì sọ̀rọ̀. Ẹ̀yin náà má dákẹ́ àdúrà.
Ah, ẹ jẹ́rìí wa.
Máa gbàdúrà fún wa. A ní ráburú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
O ṣé, mo dúpẹ́.
Yes ma.
Tiẹ̀ náà dáa.
Àmín o, ó wà dáadáa mà.
Anna ńkọ́? Ọkọ mi kúkú ní kọ́ọ̀pù.
Yes ma. Mọ́mí, ibo lẹ ń lọ ma?
Mo fẹ́ dé ọ̀dọ̀ dádì ẹ̀ ní church ni. Ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ ìgbélé tí wọ́n ní kàn sí yẹn.
Oh, I see. Ṣé àlàáfíà náà wà mọ́?
Wọ́n wà dáadáa.
Ah, but mọ́mí, anyway, Ọlọ́run máa wà pẹ̀lú wọn.
Àmín o.
Àdúrà dáàdì máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run á dáàbò bò wọ́n. Mọ́mí, ṣé mo lè tẹ̀lé yín?
Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Tí ò bá ti rẹ̀ ẹ́.
Ah, máa lọ, mo máa lọ, 'cause mo tiẹ̀ miss daddy. I want to see him and know how he's feeling.
Báwo ni èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Ok, báwo mo ṣe fẹ́ sọ fún ìyàwó mi wípé mo lálàá ikú sí bàbá ẹ̀? Àbí ṣé bàbá ìyàwó mi mo fẹ́ lọ bá kí n wá sọ fún yín pé à mo lálàá kú sí yín o? Báwo ló ṣe fẹ́ jáde lẹ́nu mi? Because I don't know.
Okay. Bẹ̀rẹ̀ mi, eléyìí le gan-an. But ìmọ̀ràn mi fún yín pé kẹ́ máa fàdúrà ràn án lọ́wọ́. Kẹ́ dẹ̀ má sọ fún ọ rárá, kẹ́ má try rárá, kẹ́ máa fàdúrà ràn án lọ́wọ́, ìyẹn á better.
So, o mean pé kí n bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà?
Of course.
Wàá bá mi gbà ń bẹ̀ o.
Kò sí wàhálà, àǹtí Péjú, àǹtí Tẹ́jú ò ṣe ẹ̀yìn ẹ̀ báyìí náà, ẹ máa try.
Sure. Ìwọ tó láìpẹ́ oúnjẹ.
Kò sí wàhálà, ṣebí a máa break ní 12.
12 kan 6 na máa ń break o.
Ẹ jọ̀ọ́, 12 lèmi á break.
Ẹ mo ti kúrò lọ́dọ̀ mechanic now. Yeah, mọ́tò ti wà okay, ó ti wà okay. In fact, tí n bá gbé mọ́tò lọ́dọ̀ daddy ẹ̀, wọ́n máa like ẹ̀ gan ni because bọ̀bọ́ yẹn ṣiṣẹ́ dáadáa síbẹ̀. Yeah, tí n bá ti kúrò níbẹ̀, ọ̀dọ̀ wọn ni mò ń lọ. All right, okay. Ẹ̀yin má dẹ̀ gbé mọ́tò lọ́ba lọ́dọ̀ tí.
Guys, ẹ believe pé máa yẹn kó ló wà ní mọ́tò yẹn ṣá. Honestly, Ọlọ́run, kò sí nǹkan tá a fẹ́ ṣe o. Àti fi kó point nìyẹn, on point la wà. Tó bá máa gbéṣẹ́ mi fún wa, àṣà bó ṣe wà yẹn, ó tún máa sanwó mi ni. Ọlọ́run. Ok, ẹgbàá yìí, ẹgbàá yìí.
No, no, no. It can't be. Oh my God. Tokunbo. Tokunbo. Ó jẹ́wọ́ ìfẹ́ fún mi. Ó bomi ìfẹ́ fún mi mọ́. Ó tún wá sọ mí sínú òrùngbẹ ìfẹ́. Why? Kí ló wá dé tó fi jẹ́ pé kí tó bá tọ́ òkè ẹni gbó? Ah, ah, ẹ bá mi wá fẹ́ mi. Ah, ó wá sọ mí sínú òrùngbẹ ìfẹ́. I can't believe this is true. This is, I must, oh my God. Ah, Tokunbo, Tokunbo, where are you? Where are you? I can't see you. Where are you? Please come, come, come. Where are you? Where? No, no, no.
Kọ́fì yín ti rẹ́dì náà, ẹ mú kó tó tutù. Ṣé wá ń sìn? Ṣé wá ń sìn? Dádì Tẹ́jú. Adéoyè. Kí lélẹ́yìí? Adéoyè. Adéoyè. Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ah, Adéoyè, ṣàánú mi o. Mo dáràn. Ẹ gbà mí. Tẹ́jú o. Dádì Tẹ́jú. Dádì Tẹ́jú, ṣàánú mi. Má ṣe bẹ́ẹ̀ fún mi o. Dádì, wọ́n bá mi wo bàbá ẹ̀. Bá mi wo bàbá ẹ̀. Bá mi wo bàbá ẹ̀. Bá mi wo. Bá mi wo. Bá mi wo. Adéoyè, ṣàánú mi, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ fún mi. Ikú kẹ̀! Ikú kẹ̀! Jésù! Jésù ooo! Ó máa kọ̀ láti sin ọkọ mi. Ó kọ̀ láti sin ọkọ mi o. Ẹni tó gbé mi ní kọ́kọ́ ọ̀gá ògo yóò máa ṣàlàjòjì àwọn lẹ́jì. Olúwa ò ṣàánú mi. Olúwa ṣàánú mi. Déoyè, Déoyè, jọ lajú. Lajú kò wò mí, lajú kò wò mí. Má dẹ́rù bà mí, ṣàánú mi.
Bàbá tọ́nà, irú kú wa ló lè pa láàánú ẹ̀? Ẹni tó jẹ́ pé ó ń ṣe fónílé, ó ń ṣe fàlejò, ó ń ṣe fọ́kùnrin, ó ń ṣe fóbìnrin, pẹ̀lú bó ṣe náwó tó, kò fi tọ́lọ́run sílẹ̀.
Ẹni ọ̀dà lọ́pàá, Ọlọ́run ló dá, Ọlọ́run náà ló sì pa. Wọ́n ní àwáyé ikú ò sí, gbogbo wa lálọ́run àrèmábọ̀, gbogbo wa ládágbádá kúnkún sá wa lẹ́gbẹ̀ẹ́ ni. Òòrí kákú ń rọ̀lẹ́ kùtùkùtù, kákú ń rọ̀lẹ́ gbèrè, káfọ́ rọrí ikú, ikú ní kú jẹ́ ikú náà ní ọ̀pẹ́ kú fún gbogbo wa. Èjì pa náà náà kú, èjì po òun òòrùn wọ̀, èjì wá pòṣùpá, òṣùpá kọ̀ wọ́n lè yọ atótó ní ẹni tó tó.
Ó rí àwọn ẹlẹ́sìn kan wò sànsàn, wọ́n sọ ọ́, wọ́n pe Lédùmarè lé kọ̀ọ̀kan, wọ́n ní Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Àjọkẹ́ ayé yìí ni pé yóò jọ kẹ́ gbogbo wa ni o ṣe dáadáa o, o ṣe dáadáa o nílé ayé yìí o, yóò jọ kẹ́ wa. Àmọ́ tó bá jọjọ́ àgbéǹde àlùkìámọ̀, yóò dá wọn tiẹ̀ tí wọ́n ṣe tiẹ̀, yóò dá wọn kù. Àwọn ẹlẹ́sìn tó wá bùṣe gàdà, wọ́n wá ní ayé lọ́jà, ọ̀ràn nílé ayé, iṣẹ́ ayé ó yàtọ̀ sí iṣẹ́ ilé ológo. Ilé ológo la wá ń lé, àwa ọlọ́nà nìkì lójúlé ológo, ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wọ́ mọ́ mọ́. Wọ́n sì ti sọ nínú Jóòbù orí 14 ẹsẹ̀ àkọ́kọ́, wọ́n ní ẹnikẹ́ni tá a gbé náà ìwọ̀nba ọlọ́jọ́ díẹ̀ ló wà fún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Ọ̀rọ̀ lọ́nkàn àjẹ́ lẹ́sẹ̀ ẹ̀fà wọn sọ̀rọ̀ ọ̀bàrà ọ̀sẹ́, ó ní alábà wọn ló gbìn lọ́fọ̀gbọ́n fáborí ìgbín nírajò ló di ilé ẹ̀ lẹ́yìn, eégún kàndù lọ́jáde tèun tìyẹ́ adíá fún Elédùmarè àgọ̀ tó tẹ̀lé ayé ró tó wá fi èèwọ̀ sọ́ba gbogbo wọn. Ó ní bá a tẹ̀fá á kú, bá a tẹ̀fá á kú. Sọ ti gbọ́ méjèèjì, ọ̀tẹ̀fá wo, ọ̀tẹ̀fá wo, ọwọ́ á kùn wá sọ́hùn, bàbá dọ̀hún yóò kùn wá kùn wá wá.
Dájúdájú, àsìkò Ọlọ́run ló
Mẹ́nẹ̀mẹ́nẹ́ làwọn ẹ̀dá Ọlọ́run. Bá a bá lẹ́gbẹ̀rún ọdún láyé, bí ìgbà mẹ̀nẹ̀mẹ́nẹ́ ṣe fi fẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Tọ́ba ti wá dìgbà tí mẹ̀nẹ̀mẹ́nẹ́ wa yóò kú, kò sẹ́ni tó lè dá tán. Tọ́ba jẹ́ àkókò tí ó tẹ̀ ní, kò sẹ́ni tó lè dá tán àfọlọ́hun tó dá wa, òun náà ló sì lè pa, òun ló tẹ̀, òun ló pa. Àmọ́ dáadáa tó ṣe oúnjẹ àwọn àtìrẹ́dìrẹ́ rẹ̀ sì ń jẹ́ lẹ́yìn rẹ̀. Òun ni ó jẹ́ pé béèyàn bá ń ṣiṣẹ́ rẹ̀, tó bá kù díẹ̀ kó bọ́ sínú ibi, nǹkan kan kò yọ. Àsìkò tọ́lọ́run ní yóò lò lókè èèpẹ̀ tí ó fi máa wá jọlá dáadáa tó ṣe òun